Sábìtù tí mo fẹ́ bí ẹ rè ṣe a máa ń ṣeré ni.
Lẹ́ẹ̀kọ̀kan.
Jọ̀ torí Ọlọ́run, Sábìtù, ṣé ó pọ̀ wèrè mọ́ mi ni?
Rárá.
Ó mọ̀ ògúnlẹ̀ tútù.
Rárá.
Ó wá láyà, ó dá mi dúró láàárọ̀ kùtùkùtù, òun bá mi sọ jargons.
Ọ̀rọ̀ díẹ̀ sì ti mọ̀ fẹ́ mọ́ mi. Ẹ mọ̀ sí bẹ́ẹ̀.
Irú ọ̀rọ̀ orí burúkú wo rè? Ṣé n tó torí ẹ̀dá mi dúró rè?
Àwọn èèyàn.
Ó dáa, jẹ́ ń sọ ọ̀gọ́ ọmọ sórí tó bá gbọ́ pé mò ń pariwo, ó dẹ̀ wá gbọ́ pé mi ò pariwo mọ́, ó yẹ kó ti yẹ pé aláriwo ni ìyàwó tí mo fẹ́. Ẹnikẹ́ni ìbásọ̀kòsò rúlé agbóhùn onílé ó mọ̀, jẹ́ kó rí ẹ pé o mọ tó máa bá mi sọ o. Ah, máa fàṣẹ bẹ́ẹ̀ sọ̀rọ̀ o, máa gégùn fún ẹ àbọ̀lórí jọ. Ṣé torí ilé tí bàbá ẹ kọ́ ló wá fún ẹ ní Audacity kó o lè dùn wájú mi kó o máa bá mi sọ jargons?
Ó tó nǹkan téèyàn lè fi bùgá.
Àbọ̀lórí burúkú ní ẹni Sábìtù.
Ẹ mọ̀ sí bẹ́ẹ̀, ká ní kí bàbá ti yín.
Tó o fẹ́ kọ́ gbé ẹ̀sìn ni?
Ẹ mọ̀, ẹ mọ̀.
Àbọ̀lá Sábìtù, àbọ̀já wèrè ni.
Ẹlẹ́gbọ̀n lẹ jẹ́ sí mi, ẹlẹ́gbọ̀n lẹ jẹ́ sí Mi lè ẹ́ńtà yín.
O fẹ́ rí mi fín? Ah, ó yá, rí mi fín.
Ẹ mọ̀ sí bẹ́ẹ̀, ẹ mọ̀ sí bẹ́ẹ̀. Ah, ẹ̀gbọ́n kò tó bẹ́ẹ̀. Sàámú fún ẹlẹ́gbọ̀n.
Mo rò pé lórí burúkú ni ẹ. Wọ́n lè máa ṣàlàyé fún mi, mo máa live life. Mo rí.